Aláròye máa wí o.
Àwọn aṣọ́bodè lu epo bẹntiróòlù tí wọ́n gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ ní gbàǹjo nìbàdàn. Ọjọ́ kan tí ọ̀pọ̀ àwọn awakọ̀ èrò àtàwọn onímọ́tò àdáni yóò máa ṣàdúrà bíi kí irú ẹ̀ máa wáyé lójoojúmọ́ ní ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 21 oṣù kejìlá ọdún 2024 yìí, pẹ̀lú bí iléeṣẹ́ aṣọ́bodè ìyẹn Nigerian Customs Service ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun ṣe ta epo bẹntiróòlù fún wọn lówó pọ́ọ́kú, tó sì fẹ́ẹ́ dàbí pé níṣe ni wọ́n kúkú fi kinní náà ta wọ́n lọ́rẹ. Kì í ṣe pé iléeṣẹ́ aṣọ́bodè náà ń ṣòwò epo rọ̀bì, epo tí wọ́n gbà lọ́wọ́ àwọn onífàyàwọ́ ni wọ́n ṣe bẹ́ẹ̀ lùtà ní gbàǹjo. Ṣé Yorùbá bọ̀ wọ́n ní bí tọmọ ẹranko kò bá bàjẹ́, ẹ̀rẹ̀kẹ́ ọmọdé kò lè dùn. Nígbà tó ń ṣíṣọ lójú ètò ẹ̀dínwó epo títà náà, alákòóso ìgbìmọ̀ tí wọ́n ń pè ní Operation Whirlwind, ìyẹn ìgbìmọ̀ tó ń gbógun ti bí àwọn onífàyàwọ́ ṣe ń jí epo Nàìjíríà kó lọ sílẹ̀ òkèèrè, Ọ̀gbẹ́ni Hussein Ejibunu sọ pé nítòsí ẹnubodè orílẹ̀-èdè yìí làwọn aṣọ́bodè ti gba táǹkà epo bẹntiróòlù ńlá kan pẹ̀lú kẹ́ẹ̀gì epo ní lítà 25 lọ́nà 15 tí gbogbo wọn kún bámúbámú fún epo bẹntiróòlù. Nílé epo kan tí wọ́n ń pè ní Àfó filling station lágbègbè Masfala nígboro Ìbàdàn ni wọ́n ti ta gbogbo epo náà tán pátá, tí ọ̀mọ̀wé Ben Oramalugo tí í ṣe ọ̀gá iléeṣẹ́ aṣọ́bodè ẹ̀kùn Ọ̀yọ́ àti Ọ̀ṣun náà sì wà níbẹ̀ láti mójútó gbogbo bí ètò ọ̀hún ṣe ń lọ. Gẹ́gẹ́ bí Aláròyé ṣe gbọ́, ìṣirò okòólélẹ́gbẹ̀ta àti mẹ́wàá ₦630 ni wọ́n ta lítà epo bẹntiróòlù kan, tí àpapọ̀ epo tí wọ́n tà lọ́jọ́ náà sì ń lọ sí bíi 31,000 lítà, 31,000 litres. Gbogbo àwọn awakọ̀ tó rí epo ọ̀hún rà ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ àwọn aṣọ́bodè ní mẹ́sàn-án mẹ́wàá fún àǹfààní ńlá náà. Èjìbonú fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀gá àgbà àwọn aṣọ́bodè pátápátá lórílẹ̀‐èdè yìí, Ọ̀gbẹ́ni Bashiru Adéníyì ló pàṣẹ pé kí àwọn ta epo náà ní gbàǹjo kí àwọn aráàlú lè láǹfààní sí epo bẹntiróòlù nírọ̀rùn. Ṣáájú làwọn agbófinró ẹnubodè yìí ti han àwọn onífàyàwọ́ ọjà bíi ìrẹsì, màkàrónì, táyà ọkọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ léèmọ̀ pẹ̀lú bí wọ́n ṣe ká wọn mọ́ ẹsẹ̀ ògbèjì lọ́nà ojúgbó tí wọ́n sì gba gbogbo ẹrù tí wọ́n ń kó lọ lọ́nà àìtọ́ náà lọ́wọ́ wọn pátápátá. Nígbà tó ń ṣàfihàn àwọn ẹrù náà fáwọn oníròyìn nínú ìpàdé oníròyìn tó wáyé lórí iléeṣẹ́ ọ̀hún nìbàdàn, ọ̀mọ̀wé Ọ̀rámàlúgò tí í ṣe ọ̀gá àwọn aṣọ́bodè ẹkùn ìpínlẹ̀ Ọ̀yọ́ àti Ọ̀ṣun kéde pé owó tó kù díẹ̀ kó pé bílíọ̀nù 16 náírà níléeṣẹ́ náà pa wọlé sápò ìjọba orílẹ̀-èdè yìí láti ara ọjà tí àwọn onífàyàwọ́ ń gbìyànjú láti kó wọlé tàbí kó jáde kúrò lórílẹ̀-èdè yìí láàrin oṣù kẹwàá àti oṣù kọkànlá ọdún 2024 yìí nìkan. Ọ̀làwálẹ̀ Àjàó ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.